Àwọn ọmọ wa, ẹja rè wọn lérí ìgbàgbọ́ nípa ọ̀run. Ẹja máa sọ fún wọn pé, ah, when we do this, tá a bá ṣe léyìí, ah, ìyẹn lè mọ́ wà lè jẹ́ náà lọ́rùn o. Ẹja ṣe léyìí kalẹ̀ bá àrẹ lè jẹ́ náà wọ̀. Ah no, Ọlọ́run bò fẹ́lẹ̀ yẹn tó bá wọlé, ó máa wọ náà o. Ẹ tó bá ṣe léyìí, Ọlọ́run bò ní nífẹ̀ẹ́ rẹ o. Ká máa sọ fáwọn ọmọ wa ọ̀rọ̀ nípa ọ̀run àti kékeré la ká ti pèpè àwọn ọmọ wa kalẹ̀ kó lè mọ́ wọn lá. Ẹ mẹ́jà bàtà àwọn ọmọ wa jẹ́, tí wọ́n lómi ló bàtà àwọn ọmọ rẹ̀ jẹ́. Òwe iléèwé tó fi wọn sí tó ń sanwó gọbọi tó ń san yẹn, iléèwé tí wọ́n ti kọ́ wọn nípa Ọlọ́run, wọn ò kọ́ wọn nípa Ọlọ́run, ó sì ń sadúró owó tó ń san yẹn. Wọn ò kọ́ wọn ní Kùránì, wọn ò kọ́ wọn ní Islamic study, wọn ò kọ́ wọn ní nǹkan kan, ó sì ń sadúró owó tó ń san yẹn. Má bàtà àwọn ọmọ rẹ̀ jẹ́, má bọ́jọ́ iwájú wọn jẹ́. Torí ẹlòmíì nínú wa ní fowó rẹ̀ rán àwọn ọmọ rẹ̀ lọ sí iná, torí pé ò náwó yẹn sí lánàá tó yẹ kó o náà sí. Bẹ́ẹ̀ náà ni tó bá fẹ́ lọ́kọ, ẹni tó bá fẹ́ fẹ́ lọ́kùnrin rí obìnrin, sẹ́ni tó lè gbé ọ wà lè jẹ́ náà ni. Tó bá fẹ́ láya níwọ̀ ọkùnrin, sóbìnrin tó fẹ́ fẹ́ yìí, sóbìnrin tó lè tọ́lọ̀ ló fi ṣàánú ẹ láyé tó lè fi lálẹ́ jẹ́ náà wọ̀ lọ́rùn ni. Ẹ má jà síyàn, ká má bà wá sírìn, ká má bà wá lọ lè wọ ibi tí ò yẹ ká wọ̀ lọ́rùn. Àfijọ́ kọ́ lọ́run bí Ọlọ́run kọ́lọ́n kó tún wa ṣe. Ibi a bá kú sí, kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, kọ́lọ́n kó bá wa há dánù, kọ́lọ́n kó fọlá àjọ kan rẹ̀ kó ṣàlékún ìmánì fún wa. Ọlọ́àjọ kan Ọlọ́run, kọ́lọ́n kó já Báyọ̀ náà rẹ̀ pàdé.